Rí gbogbo ọ̀rọ̀ tó ní kálukú ń sọ, gbogbo èdè àìyedè tó ní kálukú ń wí, èébú ẹni tí ọ̀tọ̀ lọ́tún lósì tó ní kálukú tá à ń sọ lórí afẹ́fẹ́. Tí ọ̀rọ̀ bá ti jẹ́ ọ̀rọ̀ ìtàn ìlú, èmi ìfẹ́ dá sí i, torí pé ó ṣòro fún àlejò kó tó dádìí ẹ funfun mọ̀ nínú ìkòkò ọbẹ̀ tá a ti ṣe é. Ènìyàn lè mọ̀ òtítọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ máa ń yẹni jura wọn lọ. Ìwòye mi lórí ìlú ènìyàn. Ṣùgbọ́n tọ́rọ̀ bá wá débi ọ̀rọ̀ Ilé Ifẹ̀ àtìlú Ọ̀yọ́, gbogbo ẹ̀ náà kọ́ la lè dákẹ́ sí, torí pé orírun wa ni, orírun wa ni. Gbogbo ẹ̀ náà kọ́ la lè dákẹ́ sí, orírun wa ni. Èmi kàn fẹ́ kí àwọn bàbá wa kìíní àti bàbá wa kejì, ẹ ní láti fura. Ìran pánsá ò fura, ọjà aná. Ìran àjà ò fura, ìlàjà fi jìn. Onílé tí ó bá fura, olè ní òkò. Wọ́n ń ṣèwúyè nílùú Ọ̀yọ́. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n gbéra, wọ́n lọ sílùú Ọ̀yọ́. Wọ́n wá kó ń bẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ wa à ń sọ wóróworó lẹ́nu. Àwọn ènìyàn tó jẹ́ pé ẹnu pọ̀rípọ́n gbálákù bàbá wọn ọ̀gbà ìtàn, ìyẹn bàbá bàbá tó bí wọn, àwọn tó jẹ́ pẹ́nu bàbá wọn ọ̀gbà ìtàn, oníkálukú sì ń ganu ọ̀rọ̀ sáwọn alálẹ̀ méjèèjì. Onílé ó di ọwọ́, àlejò náà di ẹrù. Ẹ̀rù kan ṣoṣo ń bà mí pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Kí lẹ̀rù ọ̀hún? Béèyàn bá ń ṣe dáadáa lénìí, ẹ̀rù tọ̀la máa bà mí púpọ̀. Wọ́n á wò pé kí n tó ní lọ́kàn pé nítòótọ́ bàbá yìí ń táyé ń pè wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ọ̀dẹ̀yìn oṣù 9. Èrò tèmi nìyẹn o, èrò tí tèmi ni. Mò ń fi ìwúre, mò fi ń ràn wọ́n lọ́wọ́, mò ń ṣe tágbára mi ń ká. Nígbà ìjímìjí, nígbà tí ìjímìjí ti ń bẹ, kò sí ti ń jẹ́ ọba aládé nífẹ̀ẹ́ o. Ìgbà wo ni táìtù ti ń jẹ́ Ọ̀ọ̀ni bẹ̀rẹ̀? Ìgbà wo ni Ọ̀ọ̀ni? Ọ̀ọ̀ni, àwọn òyìnbó ni wọ́n bà nǹkan jẹ́. Oyè tí wọ́n ń jẹ nífẹ̀ẹ́ yẹn tá a sọ dọ̀ Ọ̀ọ̀ni lẹ́nìí, Olú ni. Olú in the high rank eléyìí tí ń bẹ nílé Ifẹ̀. Àwọn ẹlú sì ni wọ́n ń bá Olú ṣèlú kí Olú ó lè bá àṣẹ rílùú ṣe. Elú méje, Ifẹ̀ mẹ́fà, ṣe bó ní tóbi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọba lénìí, nítorí ọ̀làjú, ọgbọ́n àgbọ́njù, mo lórí ọ̀fẹ́ lọ́wọ́ kí n sáré lò ó ká fi jó lórí lérí àwọn kan. Gbogbo àwọn tí wọ́n jẹ́ baálẹ̀ baálẹ̀ láti sọdọba, ara àṣòro rẹ̀ tí máa dènù. Ipò Ọ̀ọ̀ni ńkọ́ ló bẹ̀rẹ̀. Bàbá ń sọ nípa Odùduwà, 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 àwọn tí wọ́n ti jọba kó tó di pé Odùduwà jẹ, ẹ mọye wọn ní, ẹ mọye ènìyàn tó ti jẹ́ olú lótùfẹ̀ kó tó di pé Odùduwà dé ọwọ́ àjọba. Àpèrè Ọbàtálá ni, torí pé Aláàfin, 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 kí ló bí ó kọ òun? Ọlọ́fin. Kìí ṣèdè tẹ̀sẹ̀ lọ́rẹ̀ wúlẹ̀ o. Ṣé bí bóníkálukú ṣe ń sọ èdè, ìtumọ̀ tí ó ní ṣe bọ́tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́fin nílùú Ilé-Ifẹ̀, ẹni tó ní ààfin lédè Ifẹ̀ tó jẹ́ Ọlọ́fin, ó di Aláàfin tìlú Ọ̀yọ́. Àtinú èdè kan médè kan ni o. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àkọ́kọ́ ni pé irú àkókò yìí kọ́ ló yẹ ká máa ṣe gbogbo ìrégbè. Ìrégbè là ń ṣe tá a bá mọ̀. Ìkíní mọ̀tàn, èkejì mọ̀tàn. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin òpìtàn alẹ́ Ifẹ̀, ẹ̀yin òpìtàn alẹ́ Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ gan nígbà àjímìjí, ṣé wọ́n ń jọba ń bẹ̀ ni? Nílùú Ọ̀yọ́ nígbà àjímìjí, nígbà ìpilẹ̀ṣẹ̀, ṣé wọ́n ń di ọba níbẹ̀ ni? Ṣé bí ọlọ́yọ̀ọ́ lẹ̀ jẹ? Ẹ̀yin Ọ̀yọ́, gbogbo apáta Ọ̀yọ́ lèmi náà o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó jẹ́ pé wọ́n ń pera wọn lọ́mọ Ọ̀yọ́. Gàǹbàrí ló bí wèrè. Ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí. Ọ̀ràn tí pé obì gòrò ni bàbá rẹ̀ kiri débẹ̀ ni tó fi lọ sọ̀rọ̀ àrẹ dọ́mọ́. Ibi tèmi ò rújú o, ìbí mi ò rújú. Tó bá jẹ́ pé lótùúfẹ́ ni, tó bá jẹ́ pé ilé Ifẹ̀ tá a ti wá ni, èmi lọ́mọ sẹ̀rú àtètè kọ́kàn, ọmọ elépo sẹ́ sí orí ẹbọ. Báde ọba ti sí owó ẹbọ ní ọ̀gá. Oríkì mi tí mo mú jáde hùn nílùú Ilé Ifẹ̀ hùn, ó túmọ̀ sí pé ń ẹ sọmọ Gàǹbàrí, ń ẹ ṣe tápà, ń ẹ ṣe jìnnàna. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé kì í sọmọ wa, ṣùgbọ́n nígbà tí àwọn bàbá rẹ̀ dé, tó jẹ́ pójú ọmọ pọ́n wọn, tí wọ́n sọ pé lágbájá, kó o tó bímọ o, eégún báyìí lẹ́sẹ̀, eégún nìkan ni ọmọ rí tọ́ka sí péran rẹ̀ ló lé eégún.
Kò ní sọ pé eégún táwọn ní nítorí kí ìpọ́njú àwọn lè bá a ṣe dẹ̀rọ̀ lọ́n bàbá àwọn ṣe sẹ́ nítorí sọ wọ́n dọmọ Yorùbá òjò bá ń lọ ibi títan rèé ó pin sínú. Bẹ́ẹ̀ bá ní kí ló fi jọ́mọ Yorùbá, yóò sọ pé à eégún làgbélé bàbá wa, Gàǹbàrí ló bí wèrè. Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin ọlọ́bàdé, àbí ká kún fúnre káwọn bàbá tá a ní tí wọ́n jọba fún wa kí wọ́n jọba tó ṣe é mú yangàn. Ìkíní kejì èwo lọ́kàn wá ti balẹ̀ lé wọn lórí ládùúgbò gbogbo tí ilẹ̀ wọn rí lẹ̀ kóòtù òjìrè. Wọ́n ń pọmọ, wọ́n ń pàyà, wọ́n ń para, wọ́n ń pojúlùmọ̀, àwa ń já àságbà. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹni tí bá ti ń wá ẹni tí bàbá rẹ̀ jẹ lówó tí ó bá sinmi, ó náà pàdé ẹni tí bàbá tiẹ̀ náà jẹ lówó. Ẹ má jù kò sórùlé mọ́ kó nílé ọmọ bá a ṣe fọhùn. Àwa nìkan kọ́ la mọ̀ tán. Oníkálukú wa àwa fẹ́ máa ṣe mọ́dá mọ́dá kí ọba tuntun tọ́sẹ̀ goróyè kó lè bá a sọ pé lágbájá ń bẹ lẹ́yìn mi. Bàbá kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àárín ọdún 10, 20 ọdún bọ́mọ ènìyàn bá padà lẹ́yìn èèyàn, èèyàn ò ní mọ̀. Ẹ rántí pé lọ́jọ́ táwọn èèyàn pé bìbà lẹ́yìn lórí, tẹ́ ń wo wájú, tẹ́ ń wẹ̀yìn, tẹ́ ń rí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, àwọn ènìyàn kan ń bẹ nínú ilé, kì í ṣe pé wọ́n fẹ́ràn yín ni wọn ò ṣe wá, ṣùgbọ́n wọ́n ń dúró pé ha, lágbájá goróyè ń bẹ nínú ẹni tí ì nífẹ̀ẹ́ sí o, torí pé wọ́n nífẹ̀ẹ́ sí yín ìní òjì kẹ́ tàwọn eléyìn lẹ́wò lẹ́ẹ̀fì máa ṣe dáadáa. Ẹ ti wà nípò ọba, ẹ wá dúró gbogbo rò tí wọ́n ṣe fún yín, ayé ń ṣe dànsáàkì fún yín. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, dànsáàkì tí wọ́n ṣe fún yín, kí lẹ tún wá rí mọ́sálásí tẹ́ ẹ sọ pé ẹ lọ rí kírun, ẹ lọ rí dúpẹ́, ẹ tún dẹni tí ó jókòó táwọn àfọwọ́ sọ̀rọ̀ àǹdí rẹ̀, wọ́n á máa sọ pé àwọn ń ké fatia àbí sẹ́ gbogbo tí wọ́n ń ké náà kí wọ́n ti tú. Ìbàjẹ́ pàdó àbá máa gbà tá a wá gbẹ́kẹ̀lé àdúrà pé là ń gbà la fi ń survive lórílẹ̀ Nàìjíríà. Ebi Mẹ́kà tí wọ́n ti lọ rèé gbàdúrà tí wọ́n tún pè ní àṣẹ, ebi ní tilẹ̀kùn bẹ̀kún wọn gbọ́ wà mọ́ wọn. A jẹ́ pé kúrákútà alágbẹ̀dẹ kò júlé arọ́ lọ. Wọn ni wọ́n mọ̀ wà Mẹ́kà mọ́, ó pin. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ má jẹ́ káwọn ènìyàn, ẹ má jẹ́ kí wọ́n dá ọ̀tẹ̀ ìjà sílẹ̀ láàrin ẹ̀yin àti Ọ̀ọ̀ni. Ẹ gbogbo wọn ti jọ ń jà láti Canada. Kí lẹ fẹ́ nígbà tẹ òpin ibi tẹ́ ń fẹ́ láyé ẹ ti débẹ̀. Òpin ibi tẹ́ ń fẹ́ láyé, kí lẹ tún fẹ́ jẹ, kí lẹ tún fẹ́ dà? Àpèrè yẹn bẹ́ẹ̀ bá ṣe ṣe rere tẹ́ ẹ bá gbébẹ̀ ṣe ìní ó dìtàn tí wọ́n kọ nípa tẹ̀yìn. Mo fi ẹ̀mí mi búra, mo fi àpèrè Aláàfin mo fi búra, ká ní bàbá wa ikú bàbá ìyá Adéyẹmí Aláàfin wọn ò bá tí ì kú dèní tí wọ́n tún lọ́dún kan méjì sí kó tó di pé wọ́n kú ni, bàbá ó dì clear ara wọn pé oníṣẹ̀ṣe làwọn pàwọn ò kírun mọ́. Ẹ lọ rè dúpẹ́ ṣọ́ọ̀ṣì, ẹ parí ẹ̀ sílé Ifá, Ṣàngó nìyí o. Tí wọ́n bá ní Aláàfin ò ní bí ni ká máa tún wá ọlọ́ọ̀lọ́lá kiri. Nígbà Aláàfin ti bí tẹ́ ti wá dépò ìrìnàjò kí alẹ́ tó ń wá ká ọlọ́lọ́lá lẹ̀ tó ń wá ká o, wọ́n ti tilẹ̀kùn Mẹ́ka o. Ààbò ẹ̀kọ́ ní ń bẹ lórí ẹni tó bá sọ̀rọ̀ pé mọ́sáàsì àkọ́kọ́ pé Ṣàngó ló kọ́ nílùú Ọ̀yọ́, ààbò ẹ̀kọ́ ní ń bẹ lórí ẹni bẹ́ẹ̀, kì í sọmọ kóòtù òjìrì. Ẹ má jẹ́ wọ́n dọ́tẹ̀ sílẹ̀ láàrin yín. Ògèdè gbogbo wọn la rí tẹni mọ̀ wí tí wọ́n fi àpáàdì bìrìkìtì wọ́n sì fi bo tiwọn mọ́lẹ̀. Wọn kálukú wà ń jáde, wọ́n ń yọnu sọ Aláàfin Ọ̀yọ́ òun ló lórí aládé adé ètèwo. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwa Ọ̀yọ́ rèé, ǹjẹ́ Ọ̀rànyàn tá a lọ́jọba àkọ́kọ́ nílùú Ọ̀yọ́ yìí sófìrà rẹ̀ jẹ ni, sóun ló déra rẹ̀ ládé, sóun ló múra ẹ̀wọ̀ pọ̀ bí? Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbí lọ́jọ́ tí Ọ̀rànyàn jẹ inú ti sọ pé ẹ̀yin Ifẹ̀, pé ẹ̀yin Ifẹ̀ kọ̀ọ̀kan yín. Àwọn òyìnbó ni wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà nǹkan jẹ́, èyí tó fi wá yẹ ká jókòó kí àwọn tí wọ́n jẹ́ òpìtàn kí wọ́n jókòó, àwọn babaláwo kí wọ́n jókòó, káwa máa kífá láti máa fi yọ nínú ìtàn yẹn jáde, ká gbé tàn ìrìn àjò kalẹ̀ torí wọ́n ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìtò gbé dání tó lérò pé tàn ní irọ́ ni, irọ́ ni. Onípópó ẹ ọmọ Ọ̀rànyàn ni, ọmọ Ọ̀rànyàn tèwo, ọmọ Odùduwà tèwo. Onípópó tẹ̀ ń sọ̀rọ̀ ọmọ Ọbàtálá ni, onísàbíàbí kò tiẹ̀ wá tán mọ́ Oòduà. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ lù, èyí ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ìrìn àjò kan. Àpèrè Ọ̀ọ̀ni tó jẹ́ pé olú ni tó létà di Ọ̀ọ̀ni, ó létà di ni o. Ẹ mọ iye ọba tó ti jẹ tó jẹ́ pé olú ni wọ́n. Sẹ́mi lọ́mọ tó yàn ó tó pójú owó o, ọmọlúàbí ọmọlúàbí ṣebí ní gbogbo apáta là ń kílèmù lẹ́nìí là ń sọ pé ajé àbí. Àpèrè Ọ̀ọ̀ni mo ti sọ rí, mo ní Ọ̀ọ̀ni kì í sọba, òrìṣà ni. Àpèrè yẹ orí ìtẹ́ yẹ Ọbàtálá ló ní. Bó ṣe wá jọ́ Bàtálá, Ọ̀rúnmìlà ti pín, ìtàn ti pín. Wọ́n ní kábíyèsí aláṣẹ, igbákejì kíni, igbákejì òrìṣà. A jẹ́ pé bí ọba bá di Ọ̀yọ́ mú, tó bá jẹ́ pé Ọ̀yọ́.
Ńlọba jó lórí ọba, Ọọ̀ni ni ó fi jẹ. Àwa ń pìtàn, àwa ń dorí ìtàn kodò, là ń sọ pé alágbára ni ó wá láti fẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ọmọ ní ń bẹ ńlé, ẹ̀gbọ́n ní ń bẹ ní kẹ́ sóò nìkan wá lọ́mọ tó dá lódùdú àyẹ́ bí àgbẹ̀ ònìkan ló lágbára. Kó ní kálukú náà wá máa jàgbà, ká máa fàgbà yín lágbà yẹn, ká fi máa jàgbà láàrin ara wa pé lágbájá mo jù ọ́ lọ. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin alágbàdé, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nílẹ̀ kóòtù òjìrè níbi tá a bá dé yìí. Kí ló dé tọ́jẹ́ pé àti ẹ̀ láfojúsùn ìtànsí yẹn? Kí la fẹ́ gbà mẹ́? Ẹ sì jẹ́ ń sọ kíní kan fún yín. Ète ntẹ́rí tí ń ṣẹlẹ̀ yẹn, ète àwọn mùsùlùmí ni. Ète ntẹ́rí tí ń ṣẹlẹ̀ yẹn, ète àwọn ará bí ni, torí pé wọn ò fẹ́ káàrin wọn gún. Wọ́n mọ̀ pé táàrin wọn bá gún, omi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ kíyèsí o, bá a bá kíyèsí, tá a bá ń bá a lọ bẹ́ẹ̀, tá a ń fà á já lọ bẹ́ẹ̀, tá a ń sọ̀rọ̀ gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀, tá a ń sọ pé ẹ̀yin kinní kan, ẹ̀yin ọmọ ọ̀sán ìní kókókó báyìí, tá a ń sọ bẹ́ẹ̀ sọ́ba aládé, táàrin wọn ò gún, àwọn tí ọ̀rọ̀ yẹnu wọn, wọ́n wà ráàyè láti ṣùgbàká ọba wọn lágbájá. Ṣe é rí i pé inú ẹni tó fẹ́ràn yín làwà wà? Ẹ̀yin oníṣẹ̀ṣe Ọ̀yọ́, oníṣẹ̀ṣe àgbáyé, ẹ̀ gbá kíyèsí ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ yín ni. Aláàfin Ọ̀yọ́ ti dórí ìtẹ́ bàbá ẹ̀. Àwọn àjọ CAN wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń ṣùgbà ká ẹ̀, wọ́n ti ń ṣe ń tágbára wọn ká. Àwọn mùsùlùmí ò dákẹ́, oníkálukú ń sọ gbogbo ohun tí wọ́n lè fi súnmọ́ba. Ẹ̀yin tẹ́ ẹ jóníṣẹ̀ṣe, kí làwa ń sọ? Kí làwa ń wí? Tí a bá múra, tí ayé bá fi lè sọ fún apẹ́sẹ́ bí ń tẹ́ ẹlẹ́ẹ̀fífá mú iná ní í ṣe báyìí. Orí ibú ọ̀rọ̀ ni o. Táyé bá fi lè sọ pé ṣe bí ń tẹ́ ẹlẹ́ẹ̀fífá mú àbí sẹ́ ẹ̀fífá mú mọ́, torí pé àwọn ń sọ̀rọ̀ àfífá mú, àfífá mú, mọ̀ dákẹ́ ni o, torí wọn ò tójú mi dáa, wọn ò sí mẹ́, ṣùgbọ́n mo gbà wọ́n gbọ́ ìjìyàn. Ṣùgbọ́n tá a láàfífá mú yẹn kò yẹ kó lálébù, bí ó tiẹ̀ lálébù ká lè bu ọ̀gbẹ́ mọ́ pọ̀. Ẹ wọ ọba Olúwo, ó tiẹ̀ tó dáná kan lánàá àbíjẹta, mọ́tò ìjọba ọlọ́sùn ná, mọ́tò ìjọba ó sún ná, ẹ tí lórí afẹ́fẹ́. Èmi ò sọ̀rọ̀ pé yín o, ṣùgbọ́n tọmọdé tó bá búrò kò tó bá bójú ẹ̀ lóòjọ́ kọ́ lolúwérí ọjà, òòjọ́ kọ́ lolúwérí ọjà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́, àwọn òyìnbó ti bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tó gbé dání tó lérò pé ìwé ìtàn ni, tó o bá sọ lásọ̀jù, tó o bá dẹnu mọ́, àwọn èèyàn ọgbọ̀n sọ pé jókòó ńbẹ̀, nítorí sọ ìsọkúsọ ni. Àpèrè ìlú Ọ̀yọ́ ti Ṣàngó ni. Èmi ọ̀lọ́pọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo wa lọ́yà wa lọ́yà la padà dọ́ba. Ọ̀pọ̀lọpọ̀ abúlé, ọ̀pọ̀lọpọ̀ ìletò a ti sọ gbogbo wọn náà dọ́ba, wọ́n ti dọ́ba. Gbọ́n tó yẹ ká kíyèsí àkíyèsí. Gbogbo high chief tí ń bẹ níjẹ̀ṣà pátá, kí ló dé tí wọ́n bá kí wọ́n pátá, kíkì wọn, wọ́n wà padà darí ẹ̀ padà sí Èkìtì? Kí ni tí ń fà á? Láti fẹ́ ni, láti fẹ́ ni, láti fẹ́ ni tá à ń sọ, kìí ṣe fẹ́ eléyìí o, Ifẹ̀ yìí kọ́ o, Ifẹ̀ lè tọ́kàn ìdílé eléyìí o. Òǹdáyé ń bẹ, akànlù bẹ́bẹ́ ń bẹ, bí fẹ́ ṣe wà nìyẹn o. Ifẹ̀ yìí kọ́ o. Tẹ́ ń sọ̀rọ̀ Oòduà, tá à ń pariwo Oòduà tán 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 tán, àìmọye àwọn ènìyàn tó ti jọba kó Odùduwà kó tó wá yí kàn án, kó tó yí kàn án. Ẹ jẹ́ ká kíyèsára ète àwọn arábí ni kíjà ó ṣẹlẹ̀ láàrin ọba kìíní àti ọba kejì. Ẹ jẹ́ ká gba ìrọ̀rùn, ká gbà láàyè. Ẹ jẹ́ ká gba ìtùnú, ẹ jẹ́ ká gbà láàyè. Ẹ jẹ́ ká gba ìbágbépọ̀ pẹ̀lú ìfẹ́, ẹ jẹ́ ká gbà láàyè. Tá a bá ṣera wa lọ́kan, ntọ́ jẹ́ ogun tí ń jà wá, tí rọ̀ kẹ̀kẹ́ rẹ̀, tí ò jẹ́ ká sùn, tí ò jẹ́ ká wo, á lè mè é tọ́kàn nínú ẹ̀ láti gbógun tì á tù á bà fún wa láṣẹ Èdùmàrè. Ó ṣẹlẹ̀ àbọ̀rẹ́ làbọ̀ yìí lọ.